Message tẹ preach, àwọn èèyàn sunkún ní church, òní message. Yes. The people are sober, you see them crying.
Náà dorí kodò.
Ọjọ́ mélòó Ọjọ́ mélòó? Message of prosperity is very sweet. It's what everybody likes and he has a focus. So I'm not against his ministry, you understand? He has a focus. So Commonwealth on Zion. So on the house of God, Mount Zion, there shall be deliverance, there shall be holiness, and the house of Jacob shall possess their possession. So but prosperity is the smallest nínú mẹ́tẹ̀ẹ̀ta yẹn.
Tá a bá Google ẹ̀, a dẹ̀ lè lọ ṣe ìwádìí nínú àwọn ìránṣẹ́ Ọlọ́run tó lówó jùlọ ní àgbáyé, tó lówó lọ́rọ̀ jùlọ ní àgbáyé, nínú 10 àkọ́kọ́, àwọn ìránṣẹ́ Ọlọ́run ti Nàìjíríà ló kó márùn-ún nínú ẹ̀. Ìyẹn ní béèyàn bá tún wà lọ ṣe ìwádìí, èèyàn lọ Google kéèyàn ṣe ìwádìí, èèyàn á rí i pé nínú ìjọ tó lówó jù lọ lágbàáyé, 10 àkọ́kọ́ rú ẹ̀, kò sí Nàìjíríà kankan bẹ́ẹ̀.
tó prosper jù
Kí ló ń ṣẹlẹ̀?
Ní Áfíríkà, problem poverty ti wà ńlẹ̀ tipẹ́.
Ìṣẹ́ àtòṣì.
Ìṣẹ́ àtòṣì ti wà tipẹ́. Ìgbà tó bẹ̀rẹ̀ pé ìṣẹ́ àtòṣì náà bí gbogbo Africans sí, I'm very sorry to say, tí èèyàn kan bá ti lówó, wàá fẹ́ try àti sọ pé olówó ju àwọn tó kù lọ láti gbéraga. So ká fi oppress ara wa, ó ti wà nù blood wa. Pásítọ̀ míì tó lówó wọ̀nyẹn, àwọn ló jìyà fún owó wọn o.
Ẹ jọ̀ọ́, ẹ sáré fún mi ní ìṣẹ́jú kan. Orin Àlàní Nightingale, Ajágbéegun, ẹ jọ̀ọ́, ẹ máa fẹ́ kí kálukú ká múra sílẹ̀ lórí orin Ajágbéegun, kẹ́ ẹ lọ máa follow ẹ̀, kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ wò ó. Orin Àlàní Nightingale ní YouTube, ẹ lọ tẹ̀lé wọn bẹ́ẹ̀, subscribe fún wọn bẹ́ẹ̀. Wọ́n wà ní Facebook, TikTok, Àlàní Nightingale. Orin wọn yẹn, Ajágbéegun, give away ń bọ̀ lórí ẹ̀, give away ń bọ̀ lórí ẹ̀. Ajágbéegun, tẹ́ bá mọ orin yẹn, tó bá tásìkò, torí ẹ ní láti máa wo ìkànnì wa náà ní gbogbo ìgbà àtìgbà gbogbo. Láìpẹ́, á kéde àsìkò tí give away tí ó bẹ̀rẹ̀. Orin Ajágbéegun, ẹ lọ gbọ́, kẹ́ follow ẹ̀, ẹ lọ gbọ́, kẹ́ follow ẹ̀, kẹ́ subscribe fún wọn. Àlàní Nightingale, Ajágbéegun, ẹ ṣé.
How y'all doing, beautiful people? I am glad to bring it to you that the song that we have all been waiting for, that is Ajagbe Egun, is now available on all streaming platforms. That is Ajagbe Egun by Alani Nightingale. Just go right there, search Ajagbe Egun by Alani Nightingale. It's available for streaming and you can share with your folks too. However, for those of you who are unable to win some things in the last challenges that we threw, in the last giveaways that we did, don't worry about it. I mean, we got more giveaways to do. I mean, there are a lot of goodies. I mean, smartwatches or phones, or these are Apples, and they are pretty much unopened. A lot of things, Apples, iPads, and all whatnot. So what do you got to do to participate? Just go and listen to the new song, Ajagbe Egun by Alani Nightingale. Like I said, it's available on all streaming platforms because we are going to be throwing some challenges. We are going to be throwing some questions about the song very soon. So just be ready, keep in touch. Very soon, we are going to be doing some more challenges and we will be doing a lot of giveaways. Bye for now and thank you.
Mo kí yín níbi tí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú Apostle Daniel Adéníyì Ayọ̀lá. Ẹ kú dédé àsìkò ìsà.
Ẹ káàbọ̀, a dẹ̀ kí gbogbo àwọn tó ń wò wá káàkiri gbogbo àgbáyé. Ẹ kú ètò.
Tọ, ẹ ṣeun, ẹ ṣeun. Ó ní ètò kan tá a bá yín lórí ẹ̀ nínú ìsìn lónìí bá a ṣe dé, tó ní nǹkan ṣe pẹ̀lú wípé alone, kéèyàn wà lonely.
And loneliness is not loneliness. Ká dá wà ó yàtọ̀ sí ká yára wa sọ́tọ̀.
Ká dá wà ó yàtọ̀ sí ká yára wa sọ́tọ̀.
Àbí ká dá wà ó yàtọ̀ sí ká dá nìkan wà.
Kí lẹ rò tẹ́ fi irú teaching yẹn kọ́ àwọn èèyàn lónìí? Ẹlòmíì òun kàn wálé ayé wá jìyà ṣáá ni. Olówó tó fi lè ra oúnjẹ o, kò ní jẹ oúnjẹ rẹ̀, kò ní jẹ oúnjẹ gidi sínú ayé ẹ̀. Ìwọ náà wọ ẹja kíká, ẹja dúdú, ẹja borí, ah, edé, pọ̀nmọ́, ayé mi ò tí gbogbo ẹ̀, ẹja kíká tó dáa, ìpanla Fotimaj African Foods náà ní nọ́mbà wọn ló wà nísàlẹ̀ tó ń rí yẹn. Ẹja, ẹran, ẹran ewúrẹ́ wà ń bẹ̀, ìgbín, gbogbo ẹ̀ ó ṣara lóore. Dákun jọ̀ọ́, jẹun sáyé ẹ̀. Kì í wá ṣe kó o jẹun lásán, jẹ oúnjẹ gidi. Fotimaj ni o pè, nọ́mbà wọn wà ń bẹ̀. Fotimaj ni o pè, wọn ò bọ̀ kó ránṣẹ́. UK wọ́n wà ń bẹ̀, wọ́n wà ní Nàìjíríà ń bí náà. Ìwọ ṣáà ti pe nọ́mbà yẹn, jẹ́ kó wo ń wà kó bọ́ ńlé gan. Wo, ìrọ̀rùn ló bá dé, jayé orí ẹ o. Bákan náà, Fotimaj shea butter wà. Àwọn òrí tó jẹ́ pé tó bá fi para báyìí, inú yóò máa dùn ni, wọ́n máa ní kí láṣìírí ẹwà ẹ. Fotimaj shea butter náà ni. Pè wọ́n, pè wọ́n, pè wọ́n, lu ayé rẹ̀.
Ah, teaching yẹn jẹ́ teaching tó jẹ́ wípé ẹ̀kọ́ yẹn ó jẹ́ ẹ̀kọ́ tó jẹ́ wípé a wò ó wípé ìgbà míì máa ń wà téèyàn ń yára èèyàn sọ́tọ̀, kò jẹ́ pé ìyẹn ṣe pé ó dá nìkan wà. Lóòótọ́ ó dá wà ní, ṣùgbọ́n kò dá nìkan wà. Téèyàn bá dá wà, òun ni wípé ó wà alone. Tó bá dá nìkan wà, ó dàbí wípé èèyàn tiẹ̀ lè wà láàrin crowd, ṣùgbọ́n ọkàn ẹ̀ ò sí pẹ̀lú crowd. Ó feel lonely. So loneliness is a feeling of the mind. Ó affect ọkàn èèyàn. Loneliness jẹ́ nǹkan tó jẹ́ pé béèyàn ò bá ṣọ́ra, ó lè mú ikú àìtọ́jọ́ wá. But aloneness ni pé ó wà alone. Mo rò pé yé yín sè.
Àgbọ́yé.
Ìyẹn túmọ̀ sí pé mo dá wà, mo dá wà, mo yára mi sọ́tọ̀ láti dá wà.
Èèyàn máa ṣe yẹn fúnra ẹ̀ ní àbí?
Mo mọ̀ọ́mọ̀ ẹ ṣe é. But loneliness ni àdánìkan wà. Àdánìkan wà yẹn ni pé àwọn èèyàn kò ráyè, kò ráyè súnmọ́ àwọn èèyàn. Ọkàn ò papọ̀. Irú nǹkan báyẹn ó dẹ̀ ń lead sí ìpòrúru ọkàn. Irú nǹkan báyẹn ó ń lead sí depression. Gbogbo nǹkan wọ̀nyẹn dẹ̀ ló máa ń fa hypertension.
Ẹ̀kọ́ yìí jẹ́ kí n rántí orin ẹnìkan tó ní "Lonely at the top, gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n". Sà, kí ló lè fà á téèyàn fi lè wà lonely? Kí làwọn nǹkan tó ń fà á?
Ṣe rí, ẹ jẹ́ kí n kàn fún yín ní, ká tó lè sọ àwọn òkùnfà yìí, ẹ jẹ́ kí n kàn fún yín ní àwọn nǹkan kan tó yẹ pé ẹni tí à ń tẹ̀lé tó jẹ́ Jésù Kristi yìí, wọ́n ibì kan wà, ó ní ilé bàbá mi, ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ló wà ńbẹ̀. Ó ní tí ò bá síbẹ̀, wọn ti sọ fún yín. Ó nítorí náà, tí wọ́n bá parí assignment ó ní ayé, Olúwa lọ prepare ibẹ̀ fún wa. Ẹ máa rí pé gbogbo most of the time tí Jésù wà, kì í ṣe gbogbo ìgbà ló ń dó tìyàn. Ìgbà míì wọ́n á lọ sóko, lọ sórí òkè, òun nìkan ló dá wà ń bẹ̀. Ṣùgbọ́n gbà tó dá wà ń bẹ̀ yẹn, iṣẹ́ tó máa ṣe láyé, òun ló ń ṣe àṣàrò lórí ẹ̀, torí àṣàrò yàtọ̀ sí ìrònú. Ṣe mọ̀ pé sí ìrònú.
Àṣàrò yàtọ̀ sí ìrònú. Ṣùgbọ́n méjèèjì orí ló ti ń wá, èèyàn rò ní àbí?
Àṣàrò ní meditation. Ìrònú ní thinking or thought. But most of the time téèyàn bá ń think, ìyẹn túmọ̀ sí pé ó ń ronú. Ṣùgbọ́n tó bá sọ pé èèyàn ń ṣe àṣàrò, ó mì pé ó ń meditate. Tá bá lọ Psalm 104 verse 34, ó ní, "My meditation of him also shall be sweet. I will be glad in the Lord." Ibi àṣàrò ní ìdùnnú ọkàn ti ń wá.
Ibi àṣàrò ní ìdùnnú ọkàn tí ń wá.
Torí pé àṣàrò túmọ̀ sí pé ó sa gbogbo èrò papọ̀, ó sá papọ̀, wá ń rò ó, ó sa gbogbo nǹkan tó fẹ́ ṣe papọ̀, àbí nǹkan tó jẹ́ pé o ò lè ṣe, ó wá kó àwọn study, bóyá ní ìwé mímọ́ ni, bóyá ní ìwé tó kọ́ nínú ìwé ni, pé báwo mo ṣe máa ṣoríire láyé, báwo mo ṣe lè penetrate wọ ìlú kan. Ó wá kó gbogbo ẹ̀ pọ̀, wá wọ àwọn mentors tó jẹ́ atọ́nisọ́nà, ó wo gbogbo ẹ̀ wo, ó wá bẹ̀rẹ̀ sí ń rò báwo mo ṣe lè achieve. Ìyẹn ní àṣàrò. Tí wọ́n bá dẹ̀ ti ń ṣe àṣàrò, ẹni tó ń ṣe àṣàrò ò lè ní hypertension. Ṣùgbọ́n ẹni tó ń ṣe pé ìrònú dé, ẹ báwo mo ṣe fẹ́ dé ìlú yẹn báyìí, ẹ báwo láyé mi ṣe máa dá báyìí, ẹ.
Tó ń túmọ̀ sí pé àṣàrò jẹ́ ohun tí èèyàn ń rò tó jẹ́ ohun tí àwọn èèyàn fún àǹfààní ara tiwa.
àṣà papọ̀ èrò Ara tiwa, òun ní àṣàrò. I'm a life coach. Nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, Ọlọ́run fún mi ní orí ọ̀fẹ́, ẹ̀bùn tèmi mo mọ̀. So bó ṣe rí nìyẹn. Inú wa dẹ̀ ti ẹ̀dùn pé Pẹ̀lú bá ṣe rọra ń develop church wa díẹ̀ díẹ̀ yìí àti ìyàwó wọn visit wa lẹ́nu, inú wa dùn gan.
Ẹ ṣé ń pọ̀. Ẹ ṣé gan.
So nǹkan tó kàn ṣẹlẹ̀ ni wípé àṣàrò ó yàtọ̀ sí ìrònú.
Àṣàrò ó yàtọ̀ sí ìrònú.
Torí àṣàrò jẹ́ nǹkan tó kó papọ̀, tó study ẹ̀, tó wá ń rò. That's why I used to say that if you don't know how to study, your life cannot be steady. Yeah. So àṣàrò yàtọ̀ sí ìrònú.
Ó dáa, ìyẹn bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Kì í ṣe ó tún wá ní àwọn nǹkan tó yẹ káwọn èèyàn mọ̀ nípa pé béèyàn ó ṣe fi ìyàtọ̀ hàn láàrin. Ẹ ti ṣàlàyé ìyàtọ̀ yẹn, ṣùgbọ́n téèyàn ò ní máa ro ohun tó máa fún yàn ní loneliness, ìyẹn ni kéèyàn lọ máa dá wà, téèyàn máa dá dúró.
Kéèyàn dá dúró.
Kí làwọn nǹkan tí èèyàn lè ṣọ́ra fún tó máa
Ṣé ẹ mọ̀ wípé mò ń fi ọ̀rọ̀ kíní lọ lẹ́ẹ̀kan kó tó dùn pé a tún abstract? Mò ń sọ̀rọ̀ nípa ti Jésù Kristi lọ pé most of the time ó ní òun fẹ́ lọ pèsè àyè. Ṣe ti understand? Now, kí ni nǹkan tó ń tẹ̀ àti sọ mẹ́rin ni pé lóòótọ́ òun dá wà o, ṣùgbọ́n òun sọ̀rọ̀ lórí nǹkan tó ń wá sí láyé àti tó tún máa lọ sí lọ́run. So ẹni tó bá ní assignment, àṣàrò ló ń ṣe, kò kì í ṣe ìrònú. Torí ìrònú ní gbogbo kàn sáà ń ro, kàn sáà bẹ̀rẹ̀ sí ń rò kúrò, o ò mọ ibi tó máa já sí. Ṣùgbọ́n àṣàrò ni pé mo ní a lot of, my table is too cumbersome for a lot of things. I have a lot of things that I want to do.
Pé kò ní ráyè rẹ̀ gbé.
Kò ní ráyè régbè. Mo máa ń sọ kankan, ẹni tó bá níṣẹ́ lọ́wọ́ kì í dẹ́ṣẹ̀.
Ah.
Iṣẹ́ ẹni wàá máa ro, torí pé mind gan wọ́n fi ń dẹ́ṣẹ̀ ni.
Tó túmọ̀ sí pé ọwọ́ tó bá dilẹ̀ lè ṣú bẹ́ẹ̀ lọ́wọ́.
Òun lè sùn lò. Ọlọ́run ní jẹ́ káyé wa bàjẹ́ sà.
Àmín.
So ìgbà míì dẹ̀ máa ń wà sí pé loneliness tá à ń sọ yìí, you can convert to aloneness. Dídá wà yìí, o lè yí àdá nìkan wà padà sí dídá wà. Àdá nìkan wà ní pé ayé ti pa ẹ́ tì, ìwọ náà ti para ẹ̀ tì, ó wá dá nìkan wà. But àdá wà ní pé mo separate ara mi láti dúró. So ńgbà mí wà tí àdá nìkan wà bá dé, o lè yí padà sí dídá wà, torí pé I said it sometimes that when God needs your attention and you can attend to God, that means your attention will go and you put the devil and his cohort into detention. So ìgbà míì wà sí pé loneliness yẹ, àìtètè rọ́mọ bí ẹ yẹn, wàhálà tó kàn ń fún ẹ yẹn, Ọlọ́run need the attention ni. So and when you yield to God's attention, you put the devil into detention and your attention will be gone. So ìgbà tó bá dẹ̀ ti wà alone, ẹ máa rí pé ìgbà tí Jesus Christ bá wà alone, wọ́n ní all night long ó ń pray. Òun ló jẹ́ kó máa sọ àṣà lẹ́yìn ìgbà yẹn, nǹkan tó máa teach láàárọ̀ ọ̀la, gbogbo ẹ̀ Ọlọ́run ti bá sọ, because in the place of meditation is the place of revelation. Ibi àṣàrò ní ìfihàn ti wá. Wọ́n ní ọkùnrin kan tó ń jẹ́ Isaac, wọ́n ló lọ síbi oko, wọ́n ló lọ sí àṣàrò ọjọ́ yẹn, ló wọ́n bó ṣe máa gbójú sókè báyìí, orí Rèbékà ìyàwó ẹ̀ ń bọ̀ ni, ẹni tó fẹ́fẹ́. So ibi àṣàrò níbi tí ìfihàn ti ń wá.
Ibi tí ìfihàn ti ń wá.
Ibi àṣàrò ni. Ó ní ìbùkún ní fún ọkùnrin náà nínú Psalm 1 tí kò rìn ní ìmọ̀ àwọn ẹlẹ́gàn. Ó sọ dídú wá débì kan wá ní wípé ṣùgbọ́n dídùn rẹ̀ ló ń ṣe àṣàrò ní ọ̀sán àti ní òru. Ó ní ewé rẹ̀ kì yóò dàbí igi tí a gbìn sí etí ipa odò. Gbogbo tó bá ń ṣe a máa ṣe déédéé. Ibi àṣàrò ni. Ó ní ó ń ṣe àṣàrò ní ọ̀sán àti ní òru. Ó wá dàbí igi tí a gbìn sí etí ipa odò tí ewé rẹ̀ kì yóò rẹ̀, gbogbo tó bá ń dáwọ́ dé, ó ń so èso rẹ̀ lásìkò rẹ̀. So loneliness and loneliness, they are closely related, but they are different.
Wọ́n yàtọ̀ síra wọn.
Wọ́n yàtọ̀. Aloneness is you separated yourself, but loneliness is a feeling of the mind. You can be in the midst of crowd and you are still lonely. O lè wà láàrin gbogbo èrò. Bẹ́ẹ̀ ni.
Kéèyàn dẹ̀ sì wà lonely.
O sì wá O sì jẹ́ àdáwà.
Kó sì dá wà.
Torí pé gbogbo nǹkan tó ń sọ ọkàn ẹ̀ ò sí bẹ́ẹ̀, gbogbo ìṣòro ẹ̀ ló ń rò. Most of the time, nínú àdánìkan wà, ìṣòro la máa ń rò. But you separate yourself to be alone, that is aloneness.
Téèyàn bá dá, fún àpẹẹrẹ ńsìn, alẹ́ èèyàn kan ó lórúkọ gan, Tẹ́ pé ifun ní Nàìjíríà yìí, ẹni yẹn lórúkọ gan o. Inú ibì kan, igbó wà ní gbogbo àyíká wọn, wọ́n jìnnà gan sí àwọn èèyàn, láwọn fẹ́ dá dúró ni sínú igbó. Irú yẹn, ṣé a lè sọ pé kí la lè pè?
Ṣé ẹ mọ ẹni yẹn ni?
Ah, kò sẹ́ni tí ò mẹ́ni yẹn tí ń bá dárúkọ.
Mo mọ bàbá wa kan, jẹ́ ẹ̀ tẹ̀ dárúkọ bàbá wa kan. Ibẹ̀ ibi tó tẹ̀ ti jẹ́ òun nìkan gan, ó ti di ilé, àwọn ilé ti débẹ̀. Bàbá wa Wọlé Ṣóyínká. Ó dá wà ní, ṣùgbọ́n Wọlé Ṣóyínká, hey, wo meditation àwọn yẹn pọ̀. Ó gba Nobel Prize. Ìwé làwọn yẹn ń ka, research náà ń ṣe nínú psychology, nínú language, usage of language, how to behave in the society, poem, poetry.
So àṣàrò làwọn ń ṣe.
Àṣàrò làwọn ṣe. Rí pé bí irun bàbá yẹn ṣe funfun tó ga, ó rí pé ìfọ̀ yẹn, irun funfun yẹn fit ẹ̀.
Àbí?
You can never see depression in him, you can never see frustration in him. Wọlé Ṣóyínká ti dàgbà gan sìn, and ẹ wá wo, he enjoy himself bóun nìkan ṣe wà nù bẹ́ẹ̀. Ẹlòmíì gan wà láàrin àní wo, kò dìgbà tó bá wà ní gbòòrò, tó bá wà ní igbó.
Ẹlòmíràn tó speaker sétí ẹ̀ báyìí.
Wọ́n tó speaker sétí ẹ̀. Speaker míì wà ní náà tó ń sọ fún ẹ pé tiẹ̀ máa bàjẹ́ lọ, tiẹ̀ máa ń bàjẹ́ lọ. Speaker míì ń bá sọ̀rọ̀ nínú mind. Wọ́n dẹ̀ gbé gbogbo speaker line array, gbogbo ẹ̀, wọ́n tó sétí ẹ̀. Gbogbo ayé ń jó báyìí kan, òfin náà ń jó yìí, ìtẹ̀sí tó kàn kò tiẹ̀ mọ̀ pọ́n ń jó, torí pé kò sí ń bẹ̀. Òun ló máa ń fà á ń gbà mí tó yẹ pé mo máa ń sọ kankan pé kò sẹ́ni tí ò mọ nǹkan tó ń ṣe. Tí wèrè bá fẹ́ cross títí bá gbọ́ pẹpẹ, ó ń sá lélẹ̀. Ẹni tí máìdí ẹ̀ ti lọ, tó bá gbọ́ pẹpẹ, kò ní sá, torí kò mọ̀, kò ní mọ̀.
Kí wàá lọ́nà àbáyọ?
Ẹ ọ̀nà àbáyọ pọ̀.
Ah, ẹ̀yin èèyàn wa, ẹ wò ó, Méje Méje ó ti dé tán, ó ti dé tán. Ẹ lọ máa bá wa wò ó, ẹ lọ bá wa wò ó lórí Àdìtú Èdùmàrè TV, Àdìtú Èdùmàrè TV, ibẹ̀ lẹ́ ti wò ó. Méje ni, èmi náà wà ń bẹ̀. Àwọn òṣèré ńláńlá, àwọn òṣèré tó mọṣẹ́, ẹ mọ̀, àwọn òṣèré tẹ́ pé bí ẹ bá wo iṣẹ́ wọn, wọ́n wà ń bẹ̀, wọ́n wà nínú eré yẹn. Kíní wà ń bẹ̀, Fẹ́ràn Mi wọ́n wà ń bẹ̀, Bíọ́lá Adékúnlé wọ́n wà ń bẹ̀. Àwọn èèyàn oríṣiríṣiríṣi ló kúnnú eré yẹn. Olórí ló ṣe é, Ọbáyọmí the First, àwọn ní director. Ẹ wo, ẹ lọ wo fídíò yẹn, jọ, ẹ jọ, ẹ jọ, ẹ lọ wo kẹ́ẹ̀dẹ̀ wo ipa tèmi náà kó. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ yín náà ni. Ẹ lọ wo ipa tí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ yín kó nínú eré Méje tó ń bọ̀. Méje, kí làwọn nǹkan tó so mọ́ Méje? Ẹ fẹ́ mọ̀, ẹ lọ wò ó. Ẹ ṣé.
Ṣùgbọ́n ẹ jẹ́ kí n dárúkọ type of loneliness.
Òhò, ó tún ní oríṣi.
New situation loneliness wà. Pé ìpele kan wà pé ìpele tuntun téèyàn ti ń dá nìkan wà, ó wà. For example, wọ́n sì fún ẹ ní iṣẹ́ kankan sìn ní ìlú kan tó ò dé rí, ó dẹ̀ ti wà use mọ́bì kan tẹ́lẹ̀, wọ́n á wà lonely. Number one, o ò lè kú gìrì lọ́rẹ̀ẹ́ ń bẹ̀. Number two, o ò mọ ibi tó ti yẹ kó o rìn sí, wọ́n ti fẹ́ ra ata, tó fẹ́ ra èlùbọ́, ó lè sí pé ẹni tẹ̀tẹ̀ jọ ń gbé, o ò léèyàn kankan. But àwọn yẹn, àdánìkan wà ìwà temporarily.
Fúngbà díẹ̀.
Ìgbà díẹ̀ ní.
Fúngbà ráńpẹ́.
A lè fi àdánìkan wà ní situation yẹn wé ẹni tó jẹ́ wípé bóyá àti 21 ló ti lọ́kọ, àti ìgbà yẹn lọ́lẹ̀ ló ti ṣe ọkọ fẹ́. Àdánìkan wà yẹn, ìyẹn burú. Àdánìkan wà títí ó máa yérayé tó máa fi fayé lẹ̀. Irú wọn ni ò tí ì ní pé 40 wọn ló ti ní stroke. Torí ẹlòmíràn wọn ní báwo lọmọ 40 ṣe lè ní stroke, torí àrùn 50 plus ni. But wàhálà ti pọ̀ jù á ní. Nǹkan tó máa ń fà á nìyẹn. Ẹ máa rí wípé gbàtẹ́jọ́ ìwálé ni ẹ rí pé a lot of people wọ́n sober gan pẹ̀lú message yẹn. You don't just preach message, we preach what will touch people's soul. Ọmọ ẹni tí ó gba, ẹni tó gbé best friend ẹ̀ ló gba ọkọ ẹ̀, kò tún àgbà lásán, tó wá lọ ṣe wedding fún nǹkan. Best friend gba ọkọ tí gbogbo ayé mọ̀, best lady tó ṣe best lady ọjọ́ wedding, ó dẹ̀ gba ọkọ láì tí ì kú. Ìyẹn ńkọ́?
Wọ́n tún ṣègbéyàwó.
Ìrònú ayérayé dẹ̀ fẹ́ pa. Pásítọ̀ ni ò ṣe fún wọn, wọ́n lọ sí another church, wọ́n lọ sí pásítọ̀ míì tó dẹ̀ ń wọ́ ọmọ ìjọ. That's why táwọn sọ pé àwọn pásítọ̀ kọ́ ló ń gbà wá, wọ́n ń bú wa jù, wọ́n ń bú wa jù.
Iṣẹ́ ìyanu tẹ́lòmíì ṣe gan, iṣẹ́ ìyanu tó wà questionable ni.
Ẹ má bínú, ẹ ṣe rántí ọ̀rọ̀ ti Pásítọ̀ Bíọ́dún Fátóyìnbó pẹ̀lú bàbá Babalọ́lá àtàwọn ọmọ tó ti sọ pé Ẹ ò tó ti sọ pé à pé ṣe ní gbogbo ànáyìntì yẹn tó wọn ò lówó, ọmọ wọn dà lónìí, kí lẹ rí sí i?
Lórí ọ̀rọ̀ Babalọ́lá. Ẹ ṣe rí ọ̀rọ̀ tó wà ń bẹ̀ yẹn, ó lágbára. Mo máa ń sọ nǹkan kan pé handset can never be greater than mindset, because even mindset is being manufactured, handset is being manufactured through the knowledge of the mindset. Nǹkan tí Bíọ́dún Fátóyìnbó mean lọ́kàn rẹ̀, torí nígbà tó apologize, torí ọ̀rọ̀ yẹn wúwo jù, kò gbúdọ̀ máa apologize. Àwúwo jù. Bíọ́dún Fátóyìnbó láti apologize, but when he apologized, he was trying to tell people pé nǹkan tó ń rò ó dẹ̀ apologize. In fact, wọ́n apologize dáadáa pé even gan gbà tó ń kéré, pé church tóun ti lọ ń gbàdúrà ní màmá ẹ̀ gan, mo rò pé àwọn ibi tó ń mú lọ tọ́jọ́ ń gbàdúrà náà ni. So kò dẹ̀ sí anybody láyé yìí tó lè sọ pé báwo ni Apostle Ayọ̀ Babalọ́lá ṣe jẹ́. Ah, gbogbo àwọn bàbá Adébóyè, everybody respect Oyèdépò tó nǹkan tẹ̀lé, respect Ayọ̀ Babalọ́lá, Dr. DK Olúkọ̀yà and a lot of men of God like that. Kò sẹ́ni tí ó mọ̀ pé Ayọ̀ Babalọ́lá is one of the cradle of Pentecostalism in Nigeria, in Africa. So mistake ni níbẹ̀ yẹn. So and Bíọ́dún Fátóyìnbó is somebody that I know has been a humble person láti ilẹ̀ bọ̀. Kò sẹ́ni tó wà above mistake, and he has come out publicly. That is maturity.
Ẹ̀ ṣáà fẹ́ sọ pé irú teaching wọn yẹn pé kì í ṣe teaching tó dáa, àwọn teaching tí wọ́n máa ń ṣe.
Ṣé ẹ mọ̀ pé in extreme, ìgbà míì máa ń wà téèyàn go in extreme téèyàn ò ní mọ̀. Message of prosperity is very very sweet. Ó sweet gan.
Èwo lẹ̀yin máa ń ṣe?
Kò sí èyí tí mi ṣe but
Èwo lẹ̀yin faramọ́ jùlọ?
Èmi faramọ́, I preach much of faith, comfort and holiness. Much. Then I'm into deliverance. So ti ń sìn ọ̀rọ̀ tún ọkọ̀ ìwòrú aloneness tá à ń bá lọ yìí àti loneliness, ṣe mọ̀ pé ó yàtọ̀? It's a message of láti tùyàn nínú ni. Message tẹ preach, àwọn èèyàn sunkún ní church, òní message. Yes. The people are sober, you see them crying.
Náà dorí kodò.
Ọjọ́ mélòó Ọjọ́ mélòó. Message of prosperity is very sweet. It's what everybody likes. Mo dẹ̀ máa ń sọ ti pẹ́ pé ní mẹ́ta mẹ́ta ni message church dálé lórí.
Ó yá, àkọ́kọ́.
Chapter kan tó ní one, tó ní only one chapter in the Bible tó ń pè ní book of Obadiah, òun ló wà o. Obadiah is only with one chapter, chapter 1 verse 17. Only, "But on Mount Zion shall be deliverance, one, and there shall be holiness, two, and the house of Jacob shall possess their possession, three." So three ministries yìí, ó ṣe pàtàkì nílé Olúwa. Number one, deliverance. Tó o bá wà delivered genuinely, o lè live a holy life. So after deliverance is holiness. Ó wá ní possessing possession yẹn ní prosperity. Òun ní the smallest.
Ọ̀rọ̀ nu ayé.
Yeah. Tí Ọlọ́run bá máa fún èèyàn, tó bá ti pé lọ́tọ̀ọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run fẹ́ dá ẹ lọ́lá torí pé o sin òun with prosperity, yàtọ̀ sí pé prosperity motivational speaking, yàtọ̀ sí prosperity pé a lọ learn prosperity ní church àbí a lọ learn prosperity ní school.
Àti bá ṣe máa lo àwọn rhyme.
But the Bible did not say that the message of prosperity is not good o. Ó dáa, ó dáa gan. But àwọn nǹkan tó senior prosperity in the house of God on Mount Zion, even gan kó sàtẹ̀ sọ yìí, it has to do with Zion.
Bẹ́ẹ̀ni.
Commonwealth of Zion.
Zion, bẹ́ẹ̀ni.
So he's talking about the house of God. So ti ń sìn, and he has a focus. So I'm not against his ministry. So you understand? He has a focus. So Commonwealth of Zion. So on the house of God, Mount Zion, there shall be deliverance, there shall be holiness, and the house of Jacob shall possess their possession. So, but prosperity is the smallest nínú mẹ́tẹ̀ẹ̀ta yẹn.
Ẹ má bínú, mo fẹ́ sọ nǹkan kan. Tá a bá Google ẹ̀, a dẹ̀ lè lọ ṣèwádìí nínú àwọn ìránṣẹ́ Ọlọ́run tó lówó jùlọ ní àgbáyé, tó lówó lọ́rọ̀ jùlọ ní àgbáyé, nínú 10 Àkọ́kọ́, àwọn ìránṣẹ́ Ọlọ́run ti Nàìjíríà ló kó márùn-ún nínú ẹ̀. Ìyẹn ní. Béèyàn bá tún wá lọ ṣe ìwádìí, èèyàn lọ Google kéèyàn ṣe ìwádìí, èèyàn á rí i pé nínú ìjọ tó lówó jù lọ lágbàáyé, 10 àkọ́kọ́ rú ẹ̀, kò sí Nàìjíríà kankan bẹ́ẹ̀.
tó prosper jù
Kí ló ń ṣẹlẹ̀?
Ẹ ṣé gan, olóòtú. Ah, ọgbọ́n yín ò ní parẹ́.
Àmín.
Ṣe rí focus àti nǹkan tó fẹ́ ṣe tó tẹjú mọ́, òun ló ṣe pàtàkì. Ṣe rí àwọn òyìnbó, mentality wọn, prosperity wọn, wọ́n ní prosperity o, prosperity wọn ò gbà pé ká dúró lórí nǹkan tí mo jẹ́ láti fi oppress àwọn míì. And ṣe rí ní Áfíríkà, problem poverty ti wà ńlẹ̀ tipẹ́.
Iṣẹ́ àtòsí.
Ìṣẹ́ àtòṣì ti wà tipẹ́. Ìgbà tó bẹ̀rẹ̀ pé ìṣẹ́ àtòṣì náà bí gbogbo Africans sí, I'm very sorry to say, tí èèyàn kan bá ti lówó, wàá fẹ́ try àti sọ pé olówó ju àwọn tó kù lọ láti gbéraga. So ká fi oppress ara wa, ó ti wà nù blood wa. Ìjọ mi ló tóbi jù, ìjọ mi ló fine jù.
Èmi mo lówó jù.
Ẹ wo èmi gan bí mo ṣe wà yìí, mo fẹ́ kí ìjọ mi náà fine, I get. Ẹ wo bí tá a wà yìí, ẹ bá rántí, a dismantle gbogbo ẹ̀ ni.
Ṣé wá ń wà desperate ni?
Èmi ò desperate. Kò sẹ́ni tó máa rí ìjọ mi tẹ́lẹ̀tẹ́lẹ̀. You will see the decorations and altar and everything, but okay, but a kàn ní láti wó palẹ̀ pé àtẹ̀tún tukọ́ tó dà káwọn ọmọ Ọlọ́run wọ́n lè fi ráyè sin Ọlọ́run dáadáa. So èmi ò against prosperity. Ṣùgbọ́n nǹkan tí ibi tí mò ń bọ̀rọ̀ bọ̀ ni pé ẹ máa rí wípé àwọn òyìnbó yẹn, wọn ò du tara wọn. Tara wa là ń dù láfíríkà. Ṣùgbọ́n kò mi sọ wípé mistake ni o. Pásítọ̀ míì tó lówó wọ̀nyẹn, àwọn ló jìyà fún owó wọn o. And most of these pastors táwọn èèyàn dẹ̀ sọ pé wọ́n ṣe báyìí, wọ́n ní wọ́n wà, they are well organized. Gbogbo ọkọ ló ń kówó òjọ jẹ, gbogbo ọkọ ló ń kówó tithe jẹ.
Mo rí kíní kan tẹ́ ẹ ṣe nínú ìjọ lónìí.
Ok.
Ẹnìkan nínú ìjọ, ẹ rí wọn gẹ́gẹ́ bí ẹni tó kù díẹ̀ káàtó fún, ẹni yẹn wá.
Bẹ́ẹ̀ni.
Bí ẹ ṣe wá rí ẹni yẹn lè wá ní, "Ah," ẹ sì wá kó owó táwọn èèyàn dá, ẹ kó fún wọn. Kí ló dé? Sẹ́yìn ò nídìí owó ni?
Ah, ṣe bẹ́ẹ̀ ríbi tí a fẹ́ ara ti ṣe bí inú ìjọ la wà yìí. Ẹ a nídìí owó, ṣùgbọ́n Ọlọ́run ló ń ṣàánú èèyàn. That's why I say pé ẹ máa rí pé mi ì raise owó tá a bá yóò bẹ́ẹ̀, because mo mọ̀ pé mo wà very very careful pẹ̀lú wọ́n ṣe bá yé jẹ́ lénìí. If you want to give me money, you call me and give me, not I will advertise myself. Tó bá fún mi, ó fún mi ní. Tó bá fún mi yẹn omi pé àjọjọ́ tí mo ti dá yé àbọ̀ 60 years ago sí, ṣé mo tọrọ oúnjẹ kí n tó wà ní? Mo máa ń sọ fún ìyàwó mi, àmọ́ ṣe àmọ́ ṣe àdúpẹ́ for the years of the marriage. So ti yẹn sìn, so èmi ò against ìyẹn. Ọlọ́run ní pé ká ṣàánú fúnra wa ni. Ẹ rí pé gbogbo offering church bàbá mo ní kán pack kan fún tó bá ti pé offering church ni mo gbẹ́kẹ̀lé. Okay, most of those pastors tá à ń sọ ń sìn, ẹ má jẹ́ ká criticize wọn. Ẹlòmíì ní school nínú wọn, ẹlòmíì.
Ṣé school ara wọn wá ní àbí school tí ó jẹ́ orúkọ ìjọ?
Wọ́n dá School lẹ̀ in the name of themselves.
Owó bẹ̀.
Ọ̀tọ̀ ní ministry ẹ o, ọ̀tọ̀ mi ní ministry, ọ̀tọ̀ ní church o. Ẹ jẹ́ tó wá sọ kankan fún yín.
Bọ̀ tó bá ń jẹ́ orúkọ ti ìjọ, tí orúkọ ṣọ́ọ̀ṣì ń jẹ́ orúkọ ti ìjọ, owó bẹ̀, ṣé olùdásílẹ̀ bẹ̀ ló ní owó yẹn ni àbí owó ìjọ?
Olùdásílẹ̀ kan ló ní, olùdásílẹ̀ kan ló ní owó ìjọ. Owó ìjọ ni. Bọ̀kan tí mò ń tà sí ọ pé sẹ́mu pé ẹlòmíì wà kọ́lọ́hún tó pé oníṣẹ́ lọ́wọ́. Òun ni Paul fi sọ pé we have our job, we are tent makers. Ṣé ti understand? So kí ló dé tó fi sọdún ní tó fi sọ pé tent maker ló? That means pé ó tí iṣẹ́ tent bá wá, wọ́n sì ń ṣe. Ó bá wù ú, á kó gbogbo owó ẹ̀ sínú iṣẹ́ ìránṣẹ́. Tó bá wù ú, á separate ẹ̀ láti fi ṣe nǹkan mi, láti fi ìdí ara wọn. Òun ló fi sọ pé Paul sọ pé I work with my hands, mo níṣẹ́ mi lọ́wọ́. Pé ó tó sọ fáwọn Philippians pé ẹ ṣé o, bẹ́ẹ̀ ṣe ń sow seed o, ṣùgbọ́n mo níṣẹ́ mi lọ́wọ́ so that kẹ́ má lè gba ọ̀rọ̀ lẹ́nu mi. So ẹ wo Dr. DK Olúkọ̀yà ń sìn ẹ́, he has molecular genetics, PhD molecular genetics. Gbogbo owó tó ní pátá ló fi bẹ̀rẹ̀ ministry, ló fi bẹ̀rẹ̀ tí Mountain of Fire. Ìgbà tó wá yá tó bẹ̀rẹ̀ Mountain of Fire yẹn, ẹ má bínú ẹ̀yin tẹ́ ń gbọ́ mi o, lórí mọ̀ pé àwọn tí àwọn tó ń bàjà ń bàjà, but ọ̀tọ̀ nìyẹn.
Àgbọ́yé.
But ibi tí mo ń bọ̀rọ̀ bọ̀ ni pé lẹ́yìn ìgbà yẹn, ìgbà tó yẹ pé ministry ẹ̀ yàtọ̀, deliverance ministry tó ń ṣe, he started writing books. He started writing books. Ẹ máa rí pé nínú book ẹ ní rí pé Book of Mountain of Fire, Book of Battle Axe Ministry. Battle Axe Ministry, Battle Axe Ministry is a ministry of Olúkọ̀yà lọ́gbẹ́ gbogbo owó tó ń wá láti bẹ̀ òun lónìí. Then àwọn tó ń ṣiṣẹ́ ní under Battle Axe Ministry. So gbogbo nǹkan tí àwọn tó kàwé yìí tó tún fi yàtọ̀ nìyẹn. Wọ́n separate ministry wọn, personal ministry tó ní church.
Kúrò ní Òtijọ́.
Àwọn ni mo máa ń sọ ní church pé I'm a member of the church. I don't have right, I don't have right. Oko tó wà lẹ́yìn church yìí ń bì, èmi àti one of my associates àárín ìjọ kan, mo ní, "Pastor Moses," mo ní, "Sir," mo ní, "do you know that if you don't have job as a pastor, you will steal?" Mo ní, "Ah, Daddy, you speak truth too much." Òótọ́ ni. Pastor tí ò bá níṣẹ́ lọ́wọ́ á jalè náà. Kí ni iṣẹ́ ẹ? Paul ní we are tent makers. So ẹ má dá ọ̀tẹ́ o. Àwọn pásítọ̀ míì wà àtàkàn ń bú wọn, àìní knowledge la fi ń bú wọn o. Wọ́n níṣẹ́ wọn lọ́wọ́ o. Báwo ni Johnson Suleman, báwo ló ṣe lè ra jet ní COVID-19?
Àwọn kan máa ń sọ pé owó tán fún ẹ ní.
Jet is your ministry. Wọ́n sọ pé owó tó fún church. Owó tó fún wọn yàtọ̀ sí owó tó fún church. Tó bá fún mi lówó sí náà, "Daddy, ẹ jọ̀ọ́, ẹ fi ṣiṣẹ́ Olúwa." Iṣẹ́ Olúwa náà pé.
Àbí òun ló fi dàbí ọ̀rọ̀ ṣé?
Ok, à ń ṣiṣẹ́ Olúwa, à ń ṣiṣẹ́ Olúwa. Kí ni pásítọ̀ fẹ́ jẹ? À ń ṣiṣẹ́ Olúwa, à ń ṣiṣẹ́ Olúwa.
Mo rántí.
Kí ni senator ẹ lè bèrè lọ́wọ́, ẹ lè bèrè lọ́wọ́ senator pé ó kówó Nàìjíríà jẹ? You can't.
Bàbá Adébóyè sọ̀rọ̀ kan nínú kíní convention tó lọ, nígbà tí wọ́n á ń sọ̀rọ̀ nípa pé ẹni tó bá ní 1 billion, ọmọ àwọn tó ní 1 billion, tó ní 100 million, tó ní kíní kan, wọ́n á sọ pé account báyìí ni ẹ fowó yẹn sí o, ẹ má send ẹ̀ sí account àwọn o, tẹ́ bá send ẹ̀ sí account àwọn, àwọn ò fi jẹyán ni o.
Bẹ́ẹ̀ ni, òótọ́ ni bàbá ẹgbẹ́ bàbá, olóòótọ́ ni bàbá. Èyí tí bàbá ń sọ yẹn, account ìjọ ni, account ìjọ ni. Ọ̀rẹ́ tó bá fẹ́ fún bàbá lówó, bàbá, mo wá fún yín lówó, ṣé èèyàn kan máa fún mi lówó ń sìn? Kò sọ pé òun fún ìjọ. Ẹ wá sọ fún mi pé tó bá wù mí máa fún ìjọ ni, because ó fún mi ní owó ni. So ó ní mo fẹ́ ká gbogbo èèyàn mọ̀ àyàtọ̀. Ẹlòmíín wà, bàbá wa ní Olúwa kan ṣe spiritual father to me, mo a close gan tàjọ sọ̀rọ̀, wọ́n sì ra jet fún ni. Àwọn pastors tó yẹ pé, but pastor yẹn, bàbá yẹn gbọ́n gan, mo dẹ̀ follow pattern ẹ̀. Most of his pastors are not full time pastors. Àwọn pastor ẹ̀, wọ́n tí wọ́n níṣẹ́ lọ́wọ́, wọ́n ní business tó ní agbára, so that kò ní sí wàhálà, kò ní sí yánpọnyánrin. Àwọn pastor ẹ̀ bíi mẹ́rin ló dá owó jet tán ra jet fún, àwọn dẹ̀ ló ń finance jet. He has branches. He's not a pastor tí gbogbo èèyàn mọ̀ dáadáa. He has headquarters, wọ́n wà ní Abẹ́òkúta mi. He has branches all over the world. Ok, mi gọ́tì ẹ̀ ti fẹ́ rí wọ́n sìn, mi ì rí wọn látijọ́ yìí torí pé ó ń tọ̀ káàkiri. But ẹni tó bá rí pé, "Hey, pastor sososo tuntun lo jet," wọn ò ní mọ bó ṣe jẹ́. Ẹ mọ̀ pé mi ò ń gbè lẹ́yìn irọ́. Mi ò ní sọ pé torí pé mi ò ní kí n criticize ẹni tó ní. But ibi tí ọ̀rọ̀ tí Ayọ̀ Babalọlá kò sáyọ̀ Babalọlá yẹn, mo fẹ́ káwọn èèyàn mọ̀ pé Bíọ́dún Fátóyìnbó is a very humble person, but ó ṣe mistake, ó dẹ̀ ti bẹ̀bẹ̀. Kò sẹ́ni tí ò ṣe mistake.
Káwọn èèyàn dẹ̀ dáríjì wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Àbí?
Bẹ́ẹ̀ ni. Wọ́n ti ẹ̀sìn mi, people don't even talk about it much, but mo rí i pé ó dàpọ̀ àwọn inú àwọn CAC ò dùn sí. Èmi gan òun sọmọ CAC o, but at least mo ní CAC background in the sense that my spiritual father, one of my spiritual fathers, CAC ni kó tó da church tiẹ̀ lẹ̀. So níbi ibẹ̀ yẹn, ọ̀rọ̀ ẹ pé àyà káàkiri lọ́rọ̀ kéèyàn dá wà, òun là ń bá lọ. So ìdáwà pé tó bá ní idea kan, tó bá wà láàárín àwọn tí idea wọn àbí tó ń lọ́lájú ẹ̀ lọ, tó bá sọ̀rọ̀ wọn ní kò dákẹ́, idea àti ẹ̀dẹ̀ ló jẹ́ níwò, wọ́n wà lonely torí pé ó dókè. Ó ní mò ń sọ ní church lẹ́ẹ̀kan pé tó bá dókè ńgbà míì, ó máa ń lẹ́nu ọ̀rọ̀. Ibì kan wà ní Ecclesiastes, mi ìrántí ibẹ̀ mọ́, inú ìwé Oníwàásù, ó ní ìlú kan wà, ó ní ọlọ́gbọ́n kan wà tó jẹ́ òtòṣì. Ṣé ọlọ́gbọ́n ni lóòótọ́, ṣùgbọ́n òtòṣì, wọn ò ní jẹ́ kó lẹ́nu ọ̀rọ̀.
Wọ́n ní ó gbẹ́nu sọ̀hún.
Wọn á ní kó gbẹ́nu sọ̀hún. Problem tó dẹ̀ wà at hand, òun ló yẹ kó yanjú ẹ̀.
Olówó ń sọ̀rọ̀.
Ó l'idea. Idea wọn ní kó parẹ́ mọ́nú ẹ̀ níwájú olówó. So Ojú òní tiwa. Àwọn loneliness kan wà tó yẹ pé loneliness ọ̀rẹ́ tó dára.
Loneliness ọ̀rẹ́ tó dára.
Èyí téèyàn bá ṣaláì ní ọ̀rẹ́ tó dára, wọ́n á dá wà. Àdáwà dẹ̀ ń pààyàn. Ṣé ẹ mọ̀ wípé wọ́n sọ oúnjẹ kan, ìránṣẹ́ Ọlọ́run kan lọ bá màmá kan, màmá yẹn ti dàgbà, wọn àtọkọ ẹ̀, ìránṣẹ́ Ọlọ́run náà ni wọ́n. Ìránṣẹ́ Ọlọ́run yẹn wá lọ bá wọn. Ah, wọ́n ní man of God ọjọ́ yẹn wá níbi daddy nǹkan. Ah, daddy ti kú. Ah, wọ́n á jọ ń sọ̀rọ̀ pé ó ga ọ pé màmá bá wà ní àgbà ti dé. Ẹ̀ ẹgbọ́n kan tó fi dá ìránṣẹ́ Ọlọ́run ẹ̀, ó ní apostle, ó ní kì í ṣe ọjọ́ orí ló ń pààyàn, àdá nìkan wà ló ń pààyàn.
Pààyàn. Ọjọ́ orí kọ́ ló ń pààyàn.
Ọjọ́ orí kọ́ ló ń pààyàn. Tó bá ṣe pé ọjọ́ orí ló ń pààyàn ni, Mẹ̀túsẹ̀là tó pé 960 something, 600 and something years, 690, kò yẹ kó pẹ́ láyé.
697.
Noah gan, about 900 years, no, pé 930 ni. And Noah was the third oldest. Wọ́n pé 900, wọ́n pé 800 nígbà yẹn. So good friend, àbí kéèyàn ní loneliness of disappointment, disappointing partners. Ẹni tẹ́jọ dá wà, ẹni tẹ́jọ wà papọ̀. Ilé Olúwa ni mo wà yìí, bọ́tẹ́ mọ̀ mí pẹ̀lú òótọ́. Ẹlòmíì kò lọ́kọ mọ́, kò láya mọ́, ó kàn mí pé òun kàn láìké léyìí ọ̀dọ́ ẹ̀sẹ̀ ni ó wà fi ṣàlè ṣe gẹ̀ẹ́tì. Tí àlè yẹn bá tún disappoint ẹ̀ gan, ó lè lọ kú sọnù. Àdá wà ní àdáwà ọ̀dà. So àdáwà social status loneliness wà láàrin èrò. Wọn rò pé ò sí ní sákù wa. Ó kàwé lóòótọ́, ṣùgbọ́n àwọn tó kù lówó jù ẹ lọ, wọ́n lò sí sákù pé ó dákẹ́.
Kí wàá lọ́nà àbáyọ?
Mo sọ kankan, mo ní there is no loan that can solve the problem of loneliness because it is the problem of the mind.
Àtinú ọkàn orí lọ́hùn ló ti ń wá.
Kò sí ẹ̀yá owó kan tó lè yanjú No, ẹ̀yá owó tó lè yanjú gbèsè àdáwà, torí àdáwà kì í ṣe gbèsè owó, gbèsè ọkàn ni.
gbèsè.
So there is no loan that can solve the problem of loneliness because loneliness is the problem of the mind. So that is why I said mind becomes melted when you don't mind your mind. Ọkàn á yọ́ dànù tó o bá lè mọ láti fi ọkàn sí àkóso. So if the devil can never get your mind, he can never get you. That's why I say pé o láti keep mind there diligently ní Bible sọ, because out of it are the issues of life. So ọkàn ni loneliness wà, ọkàn ni àdá wà, àdá nìkan wà. Tó bá ti para ẹ, tó bá ti rí pé wàhálà ọkàn bá dé báyìí, you feel lonely, you feel depressed, hypertension adé, depression adé, wàhálà adé nìyẹn. Mo lè sọ fún bàbá wa kan pé gbogbo nǹkan tó bá máa ṣe, ìwọ tó ń gbọ́ mi káàkiri gbogbo àgbáyé, gbogbo nǹkan tó bá máa ṣe láti make sure pé o la hypertension, ṣe o, because tó bá la hypertension, hypertension is the greatest disease. Why? Tó bá di pé ò lè gbọ́wọ́, ò lè gbẹ́sẹ̀, lẹ́yìn Ọlọ́run, ẹni tó bá dúró, tó bá lè dúró tiẹ̀, ah, Ọlọ́run kejì ni o. Wọ́n àyè dúró tí hypertension. Ẹnìkan máa gbọ́ngbẹ́ níbi táwọn tó kù ti ń ṣeré lọ, wọ́n ni wàá máa gbọ́ngbẹ́, wọ́n ni wàá máa sọ ara ń ro mí, wọ́n ni wàá máa gbé, wàá máa gbé. Àdágbé àdásọ̀ tó burú òtó láyé yìí. So àdá nìkan wà. Mo ń bá ẹ sọ̀rọ̀ káàkiri, mi ò mọ problem ẹ. Ẹ wóró obìnrin tí a sọ pé wá sí church tẹ notice ń sìn. Mo rí ní lọ́nà bẹ́ẹ̀ ni mo ti rí láàárọ̀ kùtùkùtù. Màmá búkínà náà ní òun lòun wá nǹkan tó máa jẹ ni. Ó dẹ́rí pé ẹ̀rí pé obìnrin yẹn fine. Àì wá nǹkan tẹ́ máa jẹ náà ní òkè pé mo fẹ́ sáré lọ síbi kan, mo sáré lọ mú nǹkan for an hour. Ó sì wà ń bẹ̀. Ah, madam, mo ní ẹ lọ sí church, mo ní màá rí ẹ lọ jókòó sẹ́yìn. Wọ́n ní mo fi pé gbogbo offering tá a pa lẹ́nìí ni mo ní kọ́kọ́ fún un. Ṣé bójú yín ni?
Lórí.
Ẹ̀hẹ́n, so ó ti rò pé later on, ó ní Pastor Mrs. Sowumi, mummy pupa yẹn ló sọ wípé, ah, Ipe ó ti lóun fẹ́ para òun tẹ́lẹ̀. Ẹ wá wo message that they preach, the loneliness, loneliness is not loneliness. So that is the message of comfort tó máa tún yàn nú, not knowing that prophetically Ọlọ́run mọ̀ mọ̀ gbé wá sí message yẹn. So Ọlọ́run máa ràn wá lọ́wọ́.
Àmín.
And I'm only trying to be very careful because of self exhortation lórí pé ó ń gbéra ẹ̀ ga. I don't like it.
Ṣe bẹ́ẹ̀ mi mo mọ́rọ̀ yẹn wá tí mo ṣàlàyé, ẹ̀yin òkú mọ̀ pé mo ṣàkíyèsí.
Mi ò tiẹ̀ rántí mọ́, mi ò rántí mọ́.
Gbogbo ẹ̀ làwa máa
Lórí nǹkan táwa ń rò pọ̀, message tó wà lórí mi pọ̀ ju pé kí n máa ṣe wá sí pé tó o bá san tithe ò ní jẹun, tó o bá san kí ò ní jẹun. Ṣé wọ́n sọ fact fún yín? Ṣé a mọ̀ pé àgbà tithe lẹ́nìí abẹ́ rántí?
Ó
And we used to collect tithe, àbẹ̀rẹ̀ tithe. Many times I preach that I don't remember all those things. Àwọn tó wà ní charge ẹ̀ gan, wọn rántí gbà mí, despite the fact pé ó láwọn tó yẹ kó ṣe, wọ́n sọ̀rọ̀ nípa tithe. So but tó bá wà alone yẹn, tó bá wà lonely, wàá convert ẹ̀. Tẹ́ bá wo Mark chapter 1 verse 35, wọ́n ní Jésù Kristi lọ síbi kan tó dàbí ìdákẹ́jẹ́ nínú ijù. Wọ́n ní níbẹ̀ òun nìkan dá wà, ó dẹ̀ ń gbàdúrà. Ṣe rí pèsè? Ó dá wà, ó ń gbàdúrà. Ẹ máa rí pé àdúrà tó ń gbà yẹn lẹ́nìkejì ẹ̀.
So n tẹ̀ ń sọ báyìí ni pé àdúrà nìkan lójútùú.
Òun nìkan kọ́ lójútùú. Tó bá feel like o wà lonely, o lè gbàdúrà kó máa ṣàṣàrò, o lè wà bẹ́ẹ̀, sorry, kó máa ṣàṣàrò, o lè máa ka Bible, then máa ro rere síra ẹ. You convert your lonely aloneness to loneliness. Lọ ṣe physical exercise. Ìgbà míì tó wá ní pé bóyá gbogbo ẹ̀ ò sí ẹ wá ẹnìkan tẹ́jọ́ ń ṣeré. Ìgbà tó ní pé ibi àrífín, ibi táwọn ti máa ń ta draft, àrífín máa ń wà mẹ́ni jẹ́ kí mo ní àwọn club tó yẹ pé commissioner of police, AIG ó wà ń bẹ̀, tajọ ń play game of draft. But tó bá ti di pé ibi táwọn alárìífín dé wà, mi lọ síbẹ̀. So you have something to occupy in your mind. Ìgbà míì máa ń wà tó pé God is just looking for your attention. That's why tó fi dàpọ̀ wà lonely.
Ọ̀rọ̀ rèé. Ó dáa, ibi ọ̀rọ̀ dé yìí, ó ṣeé ṣe kára àwọn míì tó fẹ́ pè yín tán lè fẹ́ béèrè béèrè ju tèmi ti lè béèrè lọ lórí ètò. Kí ni wọ́n fi lè pè yín? Kí ni wọ́n lè pè yín sí?
08031114450, 08031114450. Ibi tí a lè pè mí sí nìyẹn. Then lórí Facebook, Ayọ̀lá Daniel TCMC. Then lórí TikTok, Danat Danat lórúkọ mi, àbí Apostle Adeniyi _22. Tó bá dẹ̀ jẹ́ pé Daniel Ayọ̀lá náà ni mò ń jẹ́ Instagram, Daniel Ayọ̀lá náà ni mò ń jẹ́ ní other platform.
Okay. Ó dáa, ẹ ṣeun, ẹ ṣeun, Apostle Daniel Adeniyi Ayọ̀ọ́lá. Ẹ kí àwọn èèyàn ní ṣókí ká máa lọ.
Mo kí gbogbo èèyàn káàkiri gbogbo àgbáyé pátá, á dára fún yín. Èní ní ọjọ́ Sunday.
Àmín.
Message ta preach ni ọ̀gá wa tó wálé ní pé kí n sọ díẹ̀ nú ẹ̀ bọ̀. Tí mi bá tiẹ̀ sọ dá bẹ́ẹ̀ ṣe ń fẹ́, ìwọ tó ti ń feel lonely tẹ́lẹ̀, lónìí mo parẹ́.
Àmín.
Gbogbo ìṣòro tó jẹ́ kó o ti fẹ́ rora ẹ pé, mo parẹ́.
Àmín.
Gbogbo agbára burúkú tó jẹ́ kó o ti rora ẹ pé, tó jẹ́ pé you have written yourself off, Ọlọ́run ní orúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, Ọlọ́run á gbé ẹ ró.
Àmín. Àmín.
Ọlọ́run tó di òpó ayé mú á di òpó ayé ẹ̀ mú.
Àmín.
Ìyanu á ṣẹlẹ̀, ìrònú ibi kókó láyé ẹ, kó o gòkè.
Àmín. Àmín.
Ọlọ́run gbé orí ẹ sókè. Jésù Olúwa wa. Àmín.
Tọ́, ẹ ṣeun, ẹ ṣeun púpọ̀. Ẹ̀yin èèyàn wa, kò ní jù báyìí lọ fún ti dédé àsìkò yìí. Àmọ́ rírì yín, torí ẹ̀yin lèèyàn wa, wá lèèyàn yín, bẹ́ẹ̀ yóò jẹ́ tẹni kì í wo ìkànnì ẹni. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí lónìí. Ẹ ti wo lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lónìí.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa.
Isnad Homes and Properties ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóǹtẹ̀jọba tó jó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ngbọ́ Isnad Homes and Properties. Yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí mo sùn tàbí mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.